Àwọn alágbára àti ajìjàǹgbara apá agbègbè Niger Delta, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ gidigidi báyìí o lórí ọ̀pá epo pẹntiróòlù tí Tinubu tó máa ń gbé fún àwọn alágbára agbègbè náà láti máa ṣọ́, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti ń di nǹkan èyí tí wọ́n ní gbogbo wọn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa wọlé àdúrà tí ara wọn sí pé àwọn ní kíkiní ọ̀hún kò já mọ́ ní ọwọ́. Kì í ṣe ìròyìn mọ́ yìí pé pẹ̀lú bí Ọlọ́run bó ṣe ta orílẹ̀-èdè Nàìjíríà, bó ṣe ta lọ́rẹ pẹ̀lú oríṣiríṣi ẹ̀bùn àti oríṣiríṣi nǹkan, òun gan ni ó fi epo pẹntiróòlù ló fi ta Nàìjíríà lọ́rẹ, tó sì jẹ́ pé agbègbè Niger Delta, ìyún ilẹ̀ Ìjọ, ní àwọn epo rọ̀bì orílẹ̀-èdè Nàìjíríà, ibẹ̀ ni ó farasin sí, ibẹ̀ ló pọ̀jù sí, ibẹ̀ sì ni Nàìjíríà ló ti ń rí agbára àti ohun àmúṣọrọ̀ ajé àti ohun àmúṣagbára wọn. Ṣùgbọ́n ṣá o, láti ọdún mélòó kan sẹ́yìn ló ti jẹ́ pé àwọn ọ̀pá epo tó wà níbẹ̀, àwọn aláyé, àwọn oníṣẹ́ ibi kan, wọ́n máa ń fọ́ ọ̀pọ̀ epo náà láti jí epo ìjọba tà, kí tó sì jẹ́ pé ọ̀pọ̀ wọn ló ti di olówó tabua láti ara ìwà ìbàjẹ́ yìí. Nítorí ọ̀pá epo yìí ló jẹ́ kí ìjọba kó tún ṣe ìdásílẹ̀ àwọn ẹ̀ṣọ́ ààbò civil defence, ìyẹn àwọn ẹ̀ṣọ́ ààbò gbangba làṣántà, láti máa dáàbò bo àwọn ọ̀pá epo níbẹ̀ kí wọ́n má bàa máa kó Nàìjíríà sí gbèsè. Ṣùgbọ́n síbẹ̀, pẹ̀lú báwọn ṣe ń ṣiṣẹ́ tiwọn, táwọn ọlọ́pàá orí omi tó ń pè ní navy táwọn náà tó ń ṣọ́ ọ̀pá epo ńbẹ̀ àti àwọn ẹ̀ṣọ́ ààbò míì, níṣe ni gbogbo ọ̀pá epo tó ń fọ́ tí wọ́n ń jí epo yìí kò má dáwọ́ dúró ní apá ilẹ̀ Ìjọ. Eléyìí gan ló sì jẹ́ kí ìjọba kan wo ọgbọ́n mi pé ó dàbí pé ọmọ náà ìlànà síná o, kí wọ́n sì máa lo àwọn ajìjàǹgbara tó wà lápá Niger Delta tí wọ́n jẹ́ ọmọ agbègbè bẹ̀, tí wọ́n tún jẹ́ alágbára ń bẹ̀ láti máa ṣọ́ ọ̀pá epo. Ṣá o, láti ìgbà tíjọba ti wá ń gbé kọ́ńtíráàtì ọ̀pá epo ṣíṣọ́ ní agbègbè Niger Delta fún àwọn ajìjàǹgbara, òbítíbitì owó ni wọ́n máa ń san, ìyẹn owó tó ń dẹ́rù bòṣì, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn alágbára ajìjàǹgbara ní Niger Delta ni wọ́n máa ń jà sí kọ́ńtíráàtì yìí lọ́wọ́. Lásìkò tí a wà yìí, gbajúgbajà ajìjàǹgbara ilẹ̀ Ìjọ ní Government Ekpemupolo, ẹni tí ó gba ìmọ̀ sí Tompolo, ó ní ìjọba Tinubu ló gbé kọ́ńtíráàtì fún iléeṣẹ́ tó ń jẹ́ Tanita Security Service, òun ló ń ṣọ́ àwọn ọ̀pọ̀ epo tó wà lágbègbè Niger Delta. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bá a bá ṣe iye owó tíjọba ń fún Tompolo lọ́dún lórí ṣíṣọ́ ọ̀pá epo yìí, owó náà yóò tó bílíọ̀nù 48, ₦48 billion lọ́dọọdún. Ṣùgbọ́n ní báyìí, wọ́n ní ìròyìn kan lọ pé ó ṣeéṣe kí Tinubu kó ṣàgbéyẹ̀wò kọ́ńtíráàtì náà láti tó wò bóyá yóò tún gbé fún àwọn ẹlòmíín. Eléyìí la sì gbọ́ pé ó ti jẹ́ kí àwọn ajìjàǹgbara kó máa bára wọn jà lábẹ́lẹ̀, kó sì máa ṣa oògùn àti àdúrà ìpè àwọn gan ni kí kọ́ńtíráàtì olówó iyebíye náà kó já mọ́ lọ́wọ́ nítorí owó tabua tí ó wà níbẹ̀.